Epsilon Films Production. In conjunction with Ṣẹ́gun Ògúngbè, Ṣẹ́gun Films. Àgàtà Làjà láfíríkà. Akọrin ọba, mo ní mo fẹ́ jẹ lẹ́sàn mi. Torí ilé san mi dùn jòyè lọ. Àṣé àfàìwá láti ilé ọba ọlọ́ba ọ̀dà. Àfàìwá láti ilé ọba lọ́ba òsùnwọ̀n. Àfàìwá láti ilé ọba lọ́ba òun ní jẹ́. Àìmọ̀gbádùn tó ń bẹ nínú ilé ọba nílé ọba òun ní gbé. Ilé ọba o, ilé ọba dùn, ayé ọba dùn. Ayé ọba dùn o. Ayé ọba dùn, ayé ọba dùn, ayé ọba dùn, ó dùn, ó dùn. Ayé ọba dùn o, ayé ọba dùn o. Ayé ọba dùn, ayé ọba dùn, ayé ọba dùn, ayé ọba dùn o. Ipò ọlá dára o, ipò ọlá. Ipò ọba dára o, ipò ọba. Ipò yìí wù mí lọ́pọ̀lọpọ̀, mo dẹ̀ máa débẹ̀ o, máa débẹ̀ o. Orí tó ń dádé, ilé ọba ló ti wá. Kò ṣe gbogbo ọmọ ọba ló ń dádé. Ọrùn tó ń wé jìgbàlẹ̀kẹ̀ àtọ̀run ló ti yòórí olóye wáyé o. Gbogbo ẹni tó ń ṣètò tó ọba kọ́ ló fọba o. Kọ́ba gbó, kọ́ba tọ́, kọ́ba pẹ́ kírùkẹ̀rẹ̀ ó dàbẹ́rẹ́ lórí àwọn ló wà o.
Bí àgbàgbà oko.
Ilé ìbò Adéyínká bí àfọ̀kágbó ó ti lọ tó ní láti wọ, ó ti gbìyànjú tó, ó ti ṣe takuntakun ní ilẹ̀ bàbá rẹ̀. Ó bá fẹ́ lómi láàyè láti tukọ̀ ìlú yìí. Ó yá ilé ìyá. Bí mo bá gbọ́ yín dáadáa, alẹ́ rẹ̀ wà lẹ́sà. Jáde òkú ẹ̀wọ̀ ẹ̀dọ́ di. Ikú mi ò dábàá yìí, àfọ̀ mi ò tí ì kó sí bí ọba lálejò ẹ̀sìn. Yóò gbọ́ kékékéké bí ẹ̀rù rẹ̀ ti gbọ́. Wọ́n gbọ́ kàkàkàkàkà bí ọmọ ọlọ́tí gbọ́. Ẹ̀mí kọ́ mo ò tí ì ṣe tó àti pa. Ikú òsì lójú àfọ̀ mi ò tí ì kó sí gbọ́. Adéyínká o, fún àǹfààní ara rẹ ni ìbádà tó gba ìkìlọ̀. Adéyínká, ẹ̀mí ilé ìyá.
Irú àlá wo lélẹ̀? Èèwọ̀, odò di èèwọ̀. Ikú ọkàn mi, ikú ọkàn mi, ikú ọkàn mi ni kò wé èké. A kì í jẹun kájẹgbá, a kì í jẹ̀pẹ́ kájẹ̀ kára. Ọ̀ká gbénú ìtẹ́yọrí ọlá o. Àgbàdo orí ìjì, àgbàdo orí ìjì.
Kábíyèsí, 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 ẹ gbà mí, ta ni mo fẹ́ pè? Kábíyèsí, kábíyèsí, ẹ gbà mí o, kábíyèsí, kí ló dé? Kábíyèsí, ta ni mo fẹ́ pè? Kábíyèsí, kábíyèsí, mo gbé o, kábíyèsí, ẹ gbà mí o.
Gẹ́gẹ́ bí èsì tí mo bẹ̀ pé kí n bí àwọn alálẹ̀ kí n sì mẹ́ta léèrè pé ta lẹni tó tọ́ tó yẹ lórí àwọn ìta àwọn tí ó jọba lóyè tí yóò fi jọba tó fi jù sẹ́. Ifá ti lànà kan wá o, ó sì fi fún fún wa. Ifá ní Adéyẹmí àwọn olùdé ìjìkì Adétutù ọ̀hún àjẹfọ́ òrèrè lọ àdífá fún ìlà Ifá lórí kúrò tuntun níyàwó ayé Ifá tuntun ju mi lọ ẹ̀là òṣòdì Ifá ló rọrìn gbọ́gbọ́ olómi tútù níyàwó ayé Ifá tutù ojú mi lọ. Ifá lẹni tí ó jọba àlùwà yìí tí ó kúrẹ́ àgbẹ̀dá yìí tí ó fi tùbà tí ó fi túṣe ó gbọ́dọ̀ jọmọ tàbí inú ìlú, ó sì gbọ́dọ̀ jọmọ òye, pàápàá jùlọ yóò wá jẹ́ èèyàn tí a bí tó mú ẹsẹ̀ wáyé látọ̀run. Tó bá jẹ́ mú ẹsẹ̀ wáyé o, Adégúnjú nìyẹn.
Òun ni torí pé òun nìkan wà ní orúkọ ẹ̀. Kò tó mi o.
Bó ṣe jẹ́ gan ni.
Ẹ̀ẹ́dà kó wá jẹ́ Adégúnjú kan, kí ni Adégúnjú nínú ọ̀rọ̀ lọ́ba dé? Ọmọ oyè ni àmọ́ Awólọ́wọ̀ jọ tún fàyèdà èrò pọ̀ ńlẹ̀.
Ìyálóde, Ifá kì í sọ̀rọ̀ kó sí, bẹ́ẹ̀ ni ọ̀pẹ̀lẹ̀ kì í sọ̀rọ̀ kó yẹ. Ètò Ifá sọ yìí gangan gangan ló gorí àpèrè táwa yìí. Nítorí gbogbo ìwádìí tí Ifá sọ, Ifá lẹ́nìkan ṣoṣo péré nínú àwọn ọmọ òye ta ni òun ni àbí tó mẹ́sẹ̀ wá látọ̀. Nígbà ó sì ti jẹ́ pé ẹ tá a sọ yìí òun ló mẹ́sẹ̀ wá, kò sí tá a wá kiri mọ́. Káyà mú ká sì mú ká fà lórí àpèrè bàbá rẹ̀ jù bẹ́ẹ̀ lọ.
In Jesus' name we pray. Ní báyìí, mo paláṣẹ gbogbo ẹ̀mí òkùnkùn tó ń wọnú ọmọ ẹ̀dá láti bà tiwọn jẹ́. Mo paláṣẹ ní orúkọ Jésù. Ẹ jáde.
Ọ̀rọ̀ yóò lè rárá. Ẹ̀jẹ̀ akẹ́kọ̀ọ́ dìde kálọ̀ àdégún kó wá bọ́ sí orí bàbá ẹ̀ tó bá tán.
Ẹ jẹ́ àṣẹ jẹ́jẹ́ o, ẹ má jẹ́ ká bá ẹ̀ṣẹ̀ ṣe ìlú wa yìí jẹ́ o. Kò lè dálé mi bá ká o, kó dá ni mo wà.
Tó bá ti tásìkò, á padà pé ọ. Àsìkò kẹ́. Tó bá yẹ kàn kí pẹ́ mọ́. Ẹsẹ̀kẹsẹ̀ nípa gbégbèsè. Ẹ̀gbọ́n tí fáwọn mi. Ifá ní àkìlá gbogbo títí ká mọ̀ kàn lé. Àkìlá títí títí ká mọ̀ kọjá. Èyí gbọ́dọ̀ báwo ní kẹ̀kẹ́ kí ká mọ̀ fọwọ́ ẹtì ibì kan. Àdúrà fọlọ́fin àyín, àgùnfọlọ́fin àyín. Ẹgbẹ́ ẹdún kì í sáwàdà, ẹjẹ́ agbọ́gbé ìyọnu mẹ́mu kí ogun ọmọ ọjọ́ ká máa yọ ọba tuntun ti dé.
Ayé ọba dùn o. Ayé ọba dùn, ayé ọba dùn, ayé ọba dùn, ó dùn, ayé ọba dùn, ayé ọba dùn.
Ẹ̀wọ̀n ní aṣojú gbàgbé South
Ayé ọba dùn.
Ló jẹ́ kí n pẹ́ díẹ̀. Ṣùgbọ́n bí mo ti rí yìí, tí bá sọ wípé ṣé ò sí o ní ìgbà tí mo ń ṣe àmàlà ní Ọ̀yọ́ ni, ṣé kò ṣòro ọlọ́ba kò sí owó lẹ́gbẹ̀rẹ́ ẹ̀kọ́ wálẹ̀.
Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ti mọ̀ pé láti ìgbà tí ọba Adéyínká tó ti wàjà, òun ni àwọn olóyè láti fi mú òkúrú láti kù láti yan ọba tuntun. Àmọ́ nínú gbogbo ìdílé pátápátá èyí tí ọba tọ́ sí, ìdílé mẹ́ta péré òun ni bá tọ́ka.
Bẹ́ẹ̀ni, ní ìdílé Adéolú, ìdílé Adéyanjú, Adékọ̀yọ̀fà. Ṣùgbọ́n ní ìdílé tí ọ̀dọ́ yín, Pásítọ̀ Jacob Adégúnjú Ìgè Adésìkè.
Ẹ ṣeun àpẹ. Ẹ mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ yín náà pé ẹ̀rọ nǹkan tó dáa kan mi. Mo sì tún dúpẹ́ lọ́wọ́ Ifá yín náà tó sọ wípé èmi ni òun mú. Ṣùgbọ́n bẹ́ẹ̀ tí wàá wọ yìí o, ọ̀rọ̀ mi lè tóbi kéèyàn rò wípé èèyàn bá kan bẹ́ẹ̀ kó bá ẹja. Ní eléyìí o, ẹja ni. Ẹja ni. Ẹja ni.
Ọmọ ọba, tó bá ní ká fi dídà àwọn olóyè láàrin ẹ̀dá lára láwùjọ ọba yìí, nítorí pé àwọn iṣẹ́ ìránṣẹ́ tí Ọlọ́run fi lọ. Ẹ̀dẹ̀ mọ̀ wípé gẹ́gẹ́ bí àṣà ìlú wa, ẹni tí ó bá jọba ìlú, ó gbọ́dọ̀ fi fídọ̀ gbà nítorí pé àwọn olóyè tí wọ́n ti bá wọn tó léwu fọ́jọ́ ọ̀la ìlú wa.
Ẹ ṣe púpọ̀. Ẹ gẹ́gẹ́ bí mo ti sọ, iṣẹ́ ìránṣẹ́ tá a gbé lé mi lọ́wọ́ wúwo. Mi ò lè pààyẹ tí kì í wá jọba. Kì í ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà nìkan, fún gbogbo àgbáyé ni. Ìránṣẹ́ kan kò sì lè ṣe bàbá méjì, yóò yàn kan ní pọ̀ sí. Ṣùgbọ́n tẹ́ ẹ bá mú ẹlòmíín láti jọba, mo ṣetán láti máa fi àdúrà jagun fún onítọ̀hún kó lè ṣe àṣeyọrí. Kódà ìrànlọ́wọ́ owó pàápàá mo máa ṣe fún un. Ṣùgbọ́n ní tèmi o, ẹja mi gbẹ. Ẹ jẹ́ ká gbàdúrà. Kí wọ́n wá kí wọ́n wà pẹ̀lú yín.
Ṣé bí wọ́n ní tódò bá kú tó bá kú kò lè kọ́ àti padà sẹ́yìn? Ṣé bí Adékúnlé ló ṣe ilé ẹlẹ́ẹ̀kejì tí oṣù rẹ̀ tó pọ̀ jù? Kí ló lè fàdékúnlé jọba? Ṣé Ifá òlójú kò rí pé ọmọ tó ṣé bẹ́ẹ̀ náà lè sọ pé Adégúnjú fẹ́ máa rẹ̀ sọ pé òun ò jọba? Ẹ jẹ́ ọmọ tó fẹ́ jọba kó jọba ń gbà yẹn. Ìwọ gan wà lára àwọn tó ń dá gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí sílẹ̀. Kí lè tó lè pa àwọn olóyè tó pé kí a fọwọ́ kúrò báyìí, kí a mú ẹ tó yẹ ká mú Adékúnlé ká fi sórí oyè.
Orí tó ń dádé ilé ọba ló ti wá.
Kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀ jù rí lọ. Eré kàǹkà, ayọ̀, ìdùnnú àti ìfọ̀kànbalẹ̀ fún gbogbo aráàlú. Ṣé rí ìlú àtùbà, ìlú àtúnṣe, àwọn aboyún wa bí wẹ́rẹ́, àwọn àgàn Wọ́n á tọwọ́ àlàbòsùn, wọ́n á rí nǹkan fi pọ̀ wọ́n lára. Ṣé rí àwọn oníṣòwò, wọ́n á wá kéré ìtàbùà wá sínú ìlú, wọ́n á fi ṣèlú gan lóore.
Àṣẹ, àṣẹ, inú mi dùn. Ọmọ àgbà ní ó sì ń gbèsè ọ̀rọ̀. Ẹ̀yìn wo, mo fẹ́ kó fọkàn rẹ balẹ̀. Mo ti sọ fún àwọn ìdílé yín, mo ní kò sí ewu lóko lóńgẹ́ torí pé o ti jọba. Bẹ́ẹ̀ ni, kíyàwó ilé kó máa lọ máṣọ, àwọn ọmọdé ilé kó lọ máṣọ, gbogbo mẹ̀lẹ́bí pátápátá kí wọ́n lọ máṣọ torí pé Adékúnlé ti jọba. Àwa dúpẹ́. Ṣé báwa náà rí?
Tó jẹ́ wípé èmi nìyí ọkọ lè jẹ́ sí mi, ìyá mi gangan ló lè tún jẹ́. Jésù Kristi ọmọ ọlájà láfíà kò mà ní jẹ́ kí n rí ohun tó ń wádìí wípé ìbànújẹ́ ni màá wá jẹ́ fún yín tàbí pé màá máa bà yín nínú jẹ́. Mọ́mí, kí ni mo ṣe?
Ìgbàgbọ́, ìgbàgbọ́. Ṣé gbogbo abiyamọ tó bá kúnlẹ̀ tó tẹ̀jẹ̀ lọ́mọ lórí ni ọmọ gbàdúrà pé kò jèrè ọmọ? Léè tí mo sì mọ̀ pé wọn náà ó bá jí òun gbàdúrà kó jèrè ọmọ rẹ̀ lórúkọ Jésù Kristi, bẹ́ẹ̀ wá jèrè ọmọ náà, jèrè ọmọ lágbára. Ṣé wàá fẹ́ kẹ́mi jèrè ọmọ tèmi ni? Adékúnjú. Àwọn àbí ní ọ̀dọ́ Ọlọ́run rẹ̀ torí Adékúnjú ò gbọ́rọ̀ sí mi lẹ́nu. Ìwé mímọ́ tẹ̀sí gbé dání tẹ̀ ń pe Jésù, tẹ̀ ń pe Jésù náà sọ bẹ́ẹ̀. Ó ní bọ̀wọ̀ fún bàbá ìyá rẹ̀ kí ọjọ́ ayé rẹ̀ kó lè pẹ́ lórí ilẹ̀. Adékúnjú ò bọ̀wọ̀ fún mi, kò gbọ́rọ̀ sí mi lẹ́nu. Àbí ò fẹ́ kí ọjọ́ Adékúnjú ó pẹ́ lórí ilẹ̀ ni? Nígbà tí gbogbo òlù tí wọ́n pè mí, wọ́n ní ọmọ mi Adékúnjú ló bá kan tí ó jẹ tí ó bọ̀ sórí àpèrè bàbá rẹ̀. Mo sì gbé ọmọ mi, mo sọ fún un. N kò délé, ó sọ fún ọ, kò ní kọ́ mọ̀ dà mí lóhùn. Ọmọ tiẹ̀ kó ń gbọ́.
Èmi kan mọ́mí, dádì òde lè sọ. Ṣé ní bẹ́ẹ̀ ṣe sọ ọ́ sí náà ni mo gbọ́. Dádì òde lè sọ lójú mi rárá. Kódà àfi bẹ́ẹ̀ ṣe sọ ọ́ sí o, torí dádì òfin wò wá, wọn ò fi ṣe nǹkan kan débi tí wọ́n tiẹ̀ máa wọ́n tiẹ̀ sọ létí mi rárá. Dádì ò tiẹ̀ sọ kọ́kọ́ tó jọ, mi ò rí lára wọn, mi ò rí lójú wọn, wọn ò sọ kọ́kọ́, mi gbọ́ kọ́kọ́. Bẹ́ẹ̀ ṣe sọ ìmọ̀ ni mo gbọ́ mọ́ mi.
Tó bá wá rí bẹ́ẹ̀, mo wá gbé ọ̀rọ̀ náà ní lọ́wọ́ báyìí. Mo wá lọ ní gbogbo bá ọmọ rẹ̀ sọ. Torí ó gbọ́dọ̀ gbọ́dọ̀ sí mi lẹ́nu. Èmi ni mo kúnlẹ̀ tí mo dẹ̀jẹ̀ lé lórí, èmi ni mo bí. Torí òun náà mọ̀ pé wọ́n sọ lórí, wọ́n sọ lọ́rọ̀ pé ọmọ tó mọ̀ ìyá rẹ̀ lójú ó sì ní òótọ́ ọmọ máa pa ọlọ́mọdé sí ọ̀tọ̀ ọmọ tèmi náà pa. Ó gbọ́dọ̀ sí mi lẹ́nu.
Gbogbo ẹni tó ń ṣètò tó ọba kan ló fọ́.
Ó lóò fẹ́ rí mi, ṣé kò lè?
Yeah.
So,
Yeah, nǹkan tí mi wò ní jàre bàbá, ẹ ṣe mọ àwọn tí àti ẹ̀ mọ̀ rí, àwọn tá a rí rí, ẹ̀ tá a jọ ń jàǹfààní wa, àwọn tí ò ń ṣe pa àwọn náà gbé wa wọgbó, kò wá ń ṣe irú yín because ń sìn ẹ mọ̀, ẹ wọ́n ní ẹ̀yin lọ́ba kan táwa dé believe pé ẹ ti wọlé kábíyèsí o, Kábíyèsí o, ṣẹ́gẹ̀.
Ọba kí ẹ.
So ìyẹn ni wọ́n wò pé àwọn wo ló ń disturb, àwọn wo lẹ́ ń rí bí ẹni pé okay o, ah, okay, mo fẹ́ gbà báyìí, ilé fẹ́ disturb mi, ẹ jẹ́ ká mú wọn kúrò lọ́nà, àwọn wo la lè gbé súnmọ́, torí ẹ mo ṣe ní kárí yín, ẹ ti understand.
Fẹ̀mọ́ Scorpion.
Number one, number one, number one,
Nǹkan tí mo ṣe like ẹ ni. That's why I love you so much.
Thank you.
Torí ó lọ́pọlọ gan.
Thank you.
No, òótọ́ ló sọ. Ṣùgbọ́n this time around mi ò need anybody torí pé ṣèlú family mi ni, agboolé mi, ìdílé ọba. Moreover, àwọn ti jẹ́ kó yé mi pé ẹnìkejì tá a jọ ń dùn yẹn, pastor ni, kò tiẹ̀ ní interest rárá.
Ah, kò tí ẹ lè ní interest. Tó bá ní interest gan, ayé ó kúrò lọ́kàn ẹ̀.
So ọkàn mi ti balẹ̀, kò sí wàhálà, no problem about that. So ìgbà tí mi máa need ẹ̀yin guys ni pé tí mi bá ti dórí oyè tán, oh, no problem.
Ẹ ti débẹ̀.
At least chief security.
Hey, kábíyèsí.
ọba Ọba ṣá lọ club.
Kábíyèsí, bẹ́ẹ̀ ni.
Ọba lọ club, adé ṣàwọn kan tá a jọ máa ń ṣe.
Kábíyèsí. Kábíyèsí.
So no problem. Nǹkan tó máa ṣe fún mi sí ni pé text account number sórí fóònù tèmi. Màá kàn máa transfer owó kan.
Àwọn àdéjojúmọ́ náà.
So máa transfer owó kan fún òwò àtàwọn guys kẹjọ fi ṣe fàájì. Ó máa ṣe ẹ̀kọ́ fún mi o.
Ok, kábíyèsí.
Between now and the time tí màá fi dórí oyè, mi fẹ́ yẹ kí wọ tàbí any of the boys kọ́ wá yọjú sí mi rárá.
Okay.
Kò yẹ, but tí bá ti wá dórí oyè tán, fàájì bẹ̀rẹ̀ rẹ̀.
Sí wàhálà, kábíyèsí.
Fàájì bẹ̀rẹ̀, fàájì bẹ̀rẹ̀ ní pẹrẹwu.
Mo understand. I trust you, Baba.
Femo Scorpion. Mo ti miss ẹ̀yin guys gan.
Everybody no amazing. Everybody. Everybody. Fàájì wàhálà.
Send account number.
Kò sí wàhálà, baba.
No wàhálà.
All right, bro.
Ó ṣé.
Yes, boss.
Femo Scorpion.
Baba. Yeah, bro.
Mi ò lè mi ò jọba. Àbí báwo lè wọ́n ṣe lè jẹ ọba ìlú tí ò ní mú tí máa ń ní mọ́? Ẹ̀ṣẹ̀ ńlá sì ni láti sin Ọlọ́run pẹ̀lú mámọ́nì.
Gẹ́gẹ́ bí olórí, tẹ́yìn bá fún mi condition tó wọ́n gbọ́dọ̀ tẹ̀lé nǹkan.
Condition wọn ò ní gbà. Ìṣẹ̀ṣe wọn gbọ́dọ̀ yí padà. Ìṣẹ̀ṣe ní wọn ò ní gbà.
Okay. On the other hand, tó bá jẹ́ wípé Ọlọ́run ó fẹ́ lóyún láti fi fún ẹ.
Orí ni ẹ sọ. Ẹ̀mí ló darí ẹ̀. Ẹ̀mí ló darí ẹ̀ láti sọ ọ̀rọ̀ yẹn jáde.
Jésù ṣe.
Ẹ̀mí tó wà bẹ́ẹ̀ níbẹ̀ yẹ ká bẹ̀rẹ̀ àwẹ̀ àti àdúrà kí ọ̀run lè fọ̀nà hàn wá nípa rẹ̀.
Akọrin ọba, mo ní mo fẹ́ jẹ lẹ́sàn mi.
Princess, má bínú jàre pé mo kàn ń post ẹ pé mo busy. Ọwọ́ mi kàn kún this time around, so mo inú àráyè yẹn náà mo ti wò pé jẹ́ kí n wáyè sọ̀rọ̀ ká lè ráyè sọ̀rọ̀. Yeah, it was good. I'm so sorry. Má bínú.
Mi ò bínú. Báwo mo ṣe máa bínú sí ẹ? Èmi gan ló yẹ kí n tún bẹ̀ pé kó má bínú torí pé mo gbà kókó ẹ.
No. Yeah, it was good.
Fẹ́mi, ṣorí ọ̀rọ̀ tí mo fẹ́ bẹ̀ sọ yìí, mi ò fẹ́ kó rí mi bí ẹni tí ò mọ nǹkan tó ń ṣe tàbí ẹni tí kò ní tìjú. Mi ò dẹ̀ kí n ṣe aṣẹ́wó. Wò mí, wọ́wọ́ mi, wò, mi ò ń lo anything. But ṣé o mọ̀ wípé bí mo ṣe rí, mi ò ní ọkùnrin kankan tí mò ń fẹ́? Mo mí pé mi ò ní ọkọ àfẹ́sọ́nà rárá nítorí ọmọ G.O tí mo jẹ́.
No, wait a minute. Ó jẹ́ ọmọ G.O. Ṣé ìyẹn sọ pé kí ìwọ náà máa proud sáwọn ọkùnrin ni?
Èmi, ìgbéraga? Hmm? Jésù Kristo ní jẹ́ kí n ṣe ìgbéraga láyé mi.
So, why?
Nǹkan tó dá mi lójú ni wípé wọ́n fi ń bu iyì fún bàbá mi ni nítorí ipò tí wọ́n wà.
That's very sad.
Fẹ́mi, ṣé o ti wá mọ nǹkan tó tún wá ń dẹ́rù bà mí jù ni pé ní àìpẹ́ yìí wọ́n ti wá fi kábíyèsí lọ bàbá mi wípé kí wọ́n á jọba aládé ìlú.
Ah, that's good news.
Tó túmọ̀ sí wípé tí bàbá mi bá fi lè di ọba ìlú, tèmi ti bá mi nìyẹn.
Why?
Tí dádì mi bá tún wá jọba, ó ṣeé ṣe kó má lè sí ọkùnrin kankan báyìí tó lè wá dẹnu ìfẹ́ kọ mí mọ́ nítorí ipò tí bàbá mi tún wà. Wọ́n á ní ọmọ G.O, ọmọ kábíyèsí. Fẹ́mi, sorry, mo fẹ́ kó fi mí ṣe ìyàwó àfẹ́sọ́nà yìí. Mo fẹ́ kó jẹ́ adé orí mi. Mo fẹ́ kó fẹ́ mi. Ó dá mi lójú wípé tó bá accept láti fi mí ṣe olólùfẹ́ yìí, inú àwọn parents mi máa dùn. Please, jọ̀ọ́ má rí mi gẹ́gẹ́ bí aṣẹ́wó.
Àìmọye opportunities kan ló máa rí bẹ́ẹ̀. Àìmọye àwọn nǹkan tí wọ́n kò lérò pé ó máa ṣẹlẹ̀, ó máa ṣẹlẹ̀. So, just accept her.
Ayé ọba dùn o. Ipò ọlá dára o, ipò ọlá. Ipò ọba dára o, ipò ọba. Ipò yìí wù mí lọ́pọ̀lọpọ̀, mo dẹ̀ máa débẹ̀ o, máa débẹ̀ o. Orí tó ń dádé, ilé ọba ló ti wá.
Ẹ dìde, ẹ dìde, Ọlọ́run ní kábíyèsí, ẹ dìde. Ọmọlẹ̀ Kristi a máa wà pẹ̀lú agbára ọ̀gá ògùn aṣíjì Olódùmarè a máa wà pẹ̀lú ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé. Ìmọ́lẹ̀ Kristi aṣíjì kò yí.
Orí tó ń dádé, ilé ọba ló ti wá.
Olóyè rẹ̀ pẹ̀rẹ̀ ni o. Ẹ lẹ́nu láàfin nígbà tẹ́ mọ̀ pé ẹ lè sọ̀rọ̀, kí ló tẹ́ ẹ kó lápò kẹ́ pè mí pẹ̀lú àwọn olóyè tó lẹ́nu láàfin kí kó gbogbo wọn tẹ́ bá fẹ́ kí kó fún yín kí lè jọba. Tó ṣe ìjọ pé alátẹnujẹ, ẹ wá ń gbowó lọ́wọ́ mi, ẹ ń tọ́ ẹ ní ìyálóde, ẹ bá tó bá mi sọ ẹ títí rárá, kí ló fẹ́ fa gbogbo yẹn lọ? Ẹ mọ iye ojú ti tẹ fún mi láàrin ìgboro ni. Gbogbo ọ̀rẹ́ mi wọ́n dé láti Canada, wọ́n dé láti Amẹ́ríkà, ìjọ dé láti South Africa, gbogbo wọn dé, ẹbí gbogbo wọn ti ń ṣe ọ̀rọ̀ mi, ojú bẹ̀rẹ̀ sí tì mí. Iye owó yẹn tẹ̀ wá dùn mí tó gbogbo ọ̀tọ̀ kan sórí nẹ́ẹ̀tì lọ. Wọ́n bẹ̀rẹ̀ sí yẹ̀yẹ́ náà kọ́ oríṣiríṣiríṣiríṣiríṣi. Kí ló dé? Ṣé torí owó yẹn lọ fi ń tọ̀ mí ni? Ẹ ti mọ̀ pé mi níjọba náà, ẹ mọ̀ náà, tẹ́ bàbá yìí máa ti gbogbo ẹ wá gba gbowó lọ́mọ ẹgbà gbogbo ẹ inú jẹ dùn, inú jẹ dùn, ẹ sọ mi dé tiẹ̀. Ṣé ẹ yẹn máa bí lọ́wọ́ yín? Owó yẹn mi ní kò lọ ṣe o. Kó dà tẹ bá ní kí fún yín sí, máa kó fún ẹ̀yin ló jọ lójú. Ẹ̀yin lówó jọ lójú. Kò jọ èmi lójú ajé. Adékúnlé, ó máa ríra ẹ o.
Prince, Prince, Prince Adékúnlé, ó dé farabalẹ̀. Ọ̀rọ̀ yóò lè tó bó ṣe mú yìí o. Ṣùgbọ́n kọ́ bá kú tèmi tọ̀la inú òkú wà. Àmúlẹ̀ tó lè mọ ní ọ̀la tí kábíyèsí bá wọ àjà lẹ́ni báyìí, automatically Prince Adékúnlé ló dé.
Mo mọ̀ sọ èyí lè pe Prince, ìyálóde lè pe Prince. Ṣé bẹ́ẹ̀ sọ fún mi kí n máa gbéra mi Prince mọ́ ni? Kí ni tiẹ̀ tó ń gbọ́ tọ́ra mi? Kí ni túmọ̀ Prince? Ọba lọ́la, ọba lọ́la, ọba lọ́la, lọ́la àbí lọ́la àbí. Kò tẹ́ tún sọ fẹ́mi náà tún rèé o. Ibẹ̀ ẹ̀tọ́ bàbá wàjà ẹ kíní kan mi ló ti kàn. Tọ́ba tó mi lè tọ́ra mi. Ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ mi, ẹ̀ṣẹ̀ lè dà mí, ẹ̀ṣẹ̀ gbogbo àwọn ẹbí mi látòkè délẹ̀. Ṣẹ́rí alátiṣe mi ló máa ti ṣara ẹ̀.
Hey. Ọmọ yìí wọ́ mi lẹ̀ tuurutu, ojú tì mí, ẹsẹ̀ mi kọ́. Lémi, lémi. Hey. Adégúnjú, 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 ṣe bó o ti jọba tó fẹ́ jẹ́? Àmọ́ lórí ipò ọba tí ó wà yìí, màá jẹ́ kó mọ̀ wípé ara ò ní rògùn kò níwádìí yẹn. Èmi mo sọ bẹ́ẹ̀.
Ṣe fún mi? Ẹ́ Adémọ́lá.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Yemi. Happy birthday to you. We wish you many happy returns of the day. Long life and prosperity.
In Jesus' name.
Amen.
Congratulations.
Congratulations, my darling.
Daddy, ṣe rojú mi, ṣe ní nǹkan tí Adémọ́lá lè fún mi. Ẹ ìwọ nǹkan tí wọ́n ṣe fún ẹ.
Wá díẹ̀ sọ pé thank you nọ. Àwọn aládé kò mọ bó ṣe máa gbé ẹ jáde.
Ẹjọ́ yìí kan tó bá yẹ pé mo ti mọ̀ ní kí n ti wá ẹgbà àtomi tútù bẹ́ẹ̀ kò ní máa fi jí láàárọ̀ yìí.
Ṣé nǹkan ṣé mo tó sọ daddy?
Ẹ bá dà tó bá yẹ pé school ni wọ́n wà báyìí náà, wọ́n á ti fẹ́ náà pa.
Ẹ fi yẹn mọ ní ilé ìwé yìí, ìyá ìdá fi bíbí ṣòtúbọ̀ ìmọ̀ ní ilé ìwé yìí.
Ṣé bá kàn ní pé kò lọ́dọ́gbọ̀n tó wá ní wá ní kó tó máa dàpọ̀ sí
Pé wọ́n wà á gbà láàrin ẹ̀kọ́ òbí ọjọ́ òbí ẹ̀ àti ìbínú sábúrò ẹ̀ ní ẹ̀ ọ̀gá mi.
Daddy, ọ̀rọ̀ yẹn ò tiẹ̀ rí báyìí, mo ṣe pé mo dédé ń bínú, but mo lálàá burúkú kan. Àlá yẹn really bà mí lẹ́rù pọ̀. Ó bà mí lẹ́rù wípé lójú àlá yẹn, ó dàbí pé ọ̀tá mi faint. Ṣé wàá rí nǹkan tí Adémọ́lá wá ṣe ní àlá mi ní àárọ̀ yìí? Same thing ló ṣẹlẹ̀ sí mi lójú àlá yẹn gbọ̀ngàn, bó ṣe kọlẹ̀ pé gbọ̀ngàn lẹ́yìn náà ṣe kọlẹ̀ lójú àlá yẹn. Ìrù yẹn bà mí gan ni o.
Gbàgbé àlá lásán ni, nípa ìfẹ́ olùgbàlà kì yóò sí nǹkan. Àlá lásán ni, gbàgbé ẹ̀ ṣòtúbọ̀.
Ṣé ìgbà tó lálàá yẹn tán, ó gbàdúrà immediately? But Adémọ́lá ló kọ̀ ọ̀sẹ̀ because gbogbo fún ara ẹ̀ bó ṣe kọlẹ̀ pé òun ló jí mi lójú wọn, nǹkan tó yẹ kí n dúró gbàdúrà nìyẹn.
Òdìdá wà wá padà sí yàrá ẹ̀ sí wàá kúnlẹ̀ lórí eékún ẹ̀ méjèèjì, wàá gbàdúrà kíkan kíkan sí ẹlẹ́dàá ẹ̀, ó jẹ́ kó ṣàmọ́dún.
Kò dẹ̀ dúpẹ́ for another year.
Ọ̀gá rẹ̀ mọ́ra.
Pẹ̀lẹ́, kò sí problem. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́ díẹ̀. Happy birthday again. Wọ́n gbé kéèkì ẹ̀ bọ̀.
Kọ́ba gbó, kọ́ba tọ́, kọ́ba pẹ́ jù kẹ̀rẹ̀ ó dàbẹ́rẹ́ lórí àwọn ló wà o. Wérí ọba o, wérí ọba o, kọ́ba kú tèmi tọ̀la nínú ọkàn ló ń gbé o. Tó tó ọba ọba dégójú.
Ẹ̀yin ọmọ Ọlọ́run, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ wípé kò yẹ kẹ́ ẹ máa kí mi ní kábíyèsí. Ọlọ́run bàbá Olódùmarè nìkan ní kábíyèsí. Àti ẹ̀gbọ́n àwọn aláìmọ̀ kan tí a bá ṣe kábíyèsí kábíyèsí wọ́n wù wọ́n báyìí. Ṣùgbọ́n èyí tẹ́ ẹ jẹ́ ọmọ Ọlọ́run, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé Ọlọ́run nìkan ní kábíyèsí. Ẹ káre, ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ má jìnnà sí mi o.
Ṣe yóò wá ọ̀nà kan láti yọjú sí i. But látàrí gbogbo àwọn crusade here and there, ẹ mọ̀ iṣẹ́ Olúwa ó ṣe pàtàkì, olùjẹ́ ká ti yọjú sí ẹ má bínú sí i.
Nígbà tí mo gbà láti jọba ìlú yìí, torí pé kí n lè sọ gbogbo ọmọ ìlú yìí di àtẹ̀lé Kristi ni. Àwọn ìrànlọ́wọ́ yín, àìsí ìfọwọ́sowọ́pọ̀ yín, kò sí nǹkan tẹ̀mí nìkan lè ṣe, torí igi kan kò lè dá igbó ṣe. Nílò ìrànlọ́wọ́ ẹ̀ láti lè ṣe àṣeyọrí. Mo sì gbà wípé pẹ̀lú ìrànlọ́wọ́ yín, pẹ̀lú àtìlẹ́yìn yín, mo sọ gbogbo ìlú yìí di àtẹ̀lé Kristi.
Praise the Lord.
Hallelujah. Ẹ káre, Ọlọ́run á dẹ̀ máa fún yín ṣe. Ẹ máa ṣe láṣeyọrí. Ẹ bẹ̀ ṣe lébi adé òkú.
Àmín Jésù.
Adé òkú.
Àmín, àmín, àmín.
Daddy, inú mi dùn pẹ̀lú nǹkan tí mo gbọ́ lẹ́nu yín. Agbára náà, Ọlọ́run ṣàgbára yín dọ̀tun. Nǹkan tó tún gbé wa wá tàfi wá rí yín ni wípé kò sí ìta máa ń ṣe lọ́dọọdún. Òun láti fẹ́ bẹ̀rẹ̀ gbà. Pàápàá ti bẹ̀rẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. A dẹ̀ lè dáwọ́ lórí nǹkan bẹ́ẹ̀ yẹn ká máa wà sọ fún yín. Àwa wò pé tá a bá máa wá parí àṣekágbá
Ṣe last, a máa ń gbé àwọn olórin ẹlẹ́mìí, a máa ń gbé wọn wọlé láti wá kọrin fún wa. So ilé ìta wá fẹ́ parí, àwa fẹ́ sọ fún yín pé gbàgede ọjà nínú ìlú bí gangan àti máa ṣe. So kálẹ̀ tó ṣe, a gbọ́dọ̀ fi tó yín létí kẹ́ lè fún wa láṣẹ sí.
Ẹ nílò láti gbàṣẹ lọ́wọ́ mi torí ẹ. Tí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwa tá a tẹ̀dó sí rẹ̀. Ẹnikẹ́ni tẹ́ bá fẹ́ lò, ẹ lọ máa lò ó.
Ẹ ṣé gan, Daddy, ẹ ṣé gan ni.
Ṣùgbọ́n mo fura sí kinní kan o. Ẹ pásítọ̀ Aláyàndé àti bàbá àjọ kàtìdrà, láti ìjọ tí gbogbo yìí ti gbà kiri mi ò fojú kan wọn. Kí ló dé tán jìnnà síbi tó bẹ́ẹ̀?
Ẹ Daddy, ó ní reason. Ẹ ò pé táyì ìgbà tí ẹgọrẹ tẹ tí gbogbo àwọn ará church tó gbá wá kí n táyì bá ṣe ń wọlé bọ̀, gbogbo wa fojú rí òòṣà tó wà níta palace. So kìíní yẹn ká everybody láyà. So nǹkan tó jẹ́ kókó wọn change láti máa wá wá sí ọ̀dọ̀ yín mọ́ nìyẹn. Pàápàá, Daddy, má jẹ́ tàn yín. Àṣekágbá crusade tá a fẹ́ ṣe gan. Ibi ìbàyìí gan ló ti wá ká ṣe ní palace bíbá. Ká kọrin sọ́lọ́run kí àwọn èèyàn wọlé sínú palace bí, ká kéde ọ̀rọ̀ Ọlọ́run kí bíbá ẹ kún. Àwọn bí kan ló wá ṣe wọn létí ni pé ṣé a mọ̀ wípé òòṣà kan wà níta tó jẹ́ ká wá sí ìgbà náà sí.
Káre, ó jẹ́ wípé òrìṣà tó wà ń ta yẹn ló jẹ́ kí àwọn olówó máa rí mi sá.
Rárá o, kábíyèsí, sorry, kò rí bẹ́ẹ̀. Àwọn kan wò ó pé ká ṣáà kan.
Ọ̀rọ̀ yé mi, ó yé mi, ó yé mi, ọ̀rọ̀ yé mi. Ẹ tí kùsẹ̀dì tẹ̀ wí, ibi tẹ́ fẹ́ lò, mo yọ̀ǹda.
Ẹ ṣé sà. Thank you, Daddy.
Nígbà tẹ́ ẹ bá sì bẹ̀rẹ̀, iye owó tó bá máa ná yín, ẹ jẹ́ kí n.
Praise the Lord! Ẹ ṣé gan, Daddy, ẹ ṣé gan.
Ẹ ṣé. Ẹ jẹ́ kí a gbàdúrà.
Oh yes, oh yes.
Bàbá wa àti Ọlọ́run wa.
Kábíyèsí.
Ọba mi aláṣẹ, ọba mi afàṣẹ sọ̀rọ̀, ọba mi ó jí máa bá.
Ọba ò lẹ́sìn látayébáyé. Ọba ò kì í ṣẹ̀sìn kan láti gbà ìwáṣẹ̀ wá o. Tọ́ba bá ṣèmàlè lónìí, kábíyèsí ṣègbàgbọ́ lọ́la.
Kábíyèsí.
Ojoojúmọ́ lọ́ba.
Tí mo bá gbọ́ yín dáadáa, pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ fún mi nínú ààfin, ẹ sọ fún mi pé òrìṣà mọlẹ̀ tí ń bẹ wájú ààfin, ẹ fẹ́ ká mú kúrò ńbẹ̀, àbí?
Ó ti yé ọ tán, ó yé ọ tán gedegbe. Pé ká wá ibì kan nínú ìlú ká lọ kọ́lé kékeré kan fún un. Níbi táyé ó ti gbà dáadáa.
Ká mú òrìṣà mọlẹ̀ ká mú kúrò láàfin. Ká wọ ní gbọ́dọ̀. Ẹ kò sí ní tó lé nú ẹ̀. Ń bò jẹ́ pé ààfin la rí tó rí rìgìdì yìí. A sì mú ọba náà, a mú ọba náà kúrò láàfin, a sì mú ẹnu gbọ́dọ̀, òun àti òrìṣà mọlẹ̀ wọ́n jọ máa gbé.
Àjọrò ní jẹ́ ìjíròrò, ẹ jẹ́ á wo ọ̀rọ̀ yìí dáadáa kó jọ yéra wa. Tẹ́mi ń sọ ni wípé àlejò pàtàkì ò yẹ kó máa bọ̀, kó jẹ́ pé nǹkan tí wọ́n kọ́kọ́ máa bá níwájú ilé ọba rèé. Ọ̀làjú ti dé. Bí bàbá ṣe ń yí ló yẹ ká máa bá gbà yìí. Gbogbo wọn wọ̀nyí ti kọjá lọ.
Kábíyèsí, bóyá nǹkan tí Awólọ́wọ̀ sọ kò yé yín dáadáa. Èmi fẹ́ kẹ́ ẹ rọra fi sùúrù sí i. Ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, kábíyèsí.
Ṣe pẹ̀lẹ́? Mo bínú, mo bá yín jà. Sọ tẹ́mi ń sọ ni wípé kò bójú mu. Kò ti wípé iwájú ilé ọba ni ọba kankan báyìí. Ká lọ kọ́lé fún sínú igbó níbi táyé ó ti gbà.
Kábíyèsí, ṣé ẹ rí ibi tí òòṣà ìbá ti wà? Ibẹ̀ la fi gbọ́dọ̀ wà o. Àti pé bá a ṣe ń ṣe nílé ẹni, èèwọ̀ bòmíì ni.
Ẹ wá o. Ṣé ọba ẹnu rẹ̀ ẹ wò ó, ẹ̀yin náà lẹ sọ wípé ọba pa lórí ohun gbogbo tí gbogbo iṣẹ́ tó sọ yẹn. Kábíyèsí, ètò ojú ọba ni. Àmọ́ mo fẹ́ kó yẹ pé èèyàn ló gbé kòkó dé mọ́lẹ̀ kó tó dé bọ́ra. Bàbá bàbá kárí mọ́lẹ̀ ń bàbá kárí.
Abọ́ rẹ̀ lólótú òrìṣà. Ọba ló lórí ìlú. Àjọmọ̀ ló ń jẹ́ ìjẹmọ́. Èèyàn kan kò kí já wá dé. Tí wọ́n fẹ́ lẹ́mọ̀ ṣẹ̀ṣọ́ kò lè sọ ọ́. Àbíjọba má bọ̀ rẹ̀. Ìgìdì tó ní kan gbóhùn rodò, ẹ má bá wí o. Ìgìdì tó ní kan gbóhùn rodò, àyè ẹ má dá lẹ́kùn.
Emebi tụrụ ozugbo ọsọ.
Ẹ má bá wí o.
Ọ̀dẹ̀ òtútù bí omi àmú. Ibi rere là bá rere o. Kí gbogbo èèyàn wà nídẹ̀ra o. Gbẹ̀dẹ̀ ní ìrọ̀kókò lágbàlá. Kára ó tu ọba o. Kára ó tu ayaba o. Kára ó tu ọmọ ọba.
Jàmbátà, jàmbátà, fún jàmbára, fún jàmbára, fún jàmbára, fún jàmbára, jàmbátà, fún jàmbára.
Kò sígbà tí wọ́n mú ní ìjòyè lè bàbá ẹ̀. Sórí bí wọ́n bá tètè gbé ọ̀pọ̀ àtòkò yìí, ọ̀pọ̀ gbogbo ibi gbogbo kí wọ́n tó gbéṣẹ́ ìránṣẹ́ jẹ́ mi lọ́wọ́, èmi wọ́n jọ mú kan bẹ́ẹ̀. Lákòókò náà, àwọn mi ni mo máa dáná sun sáà.
Ẹ má jẹ́ ká ṣe dílé mi. We don't have to go to that extent. I think we should ẹ jẹ́ ká máa pray. Ká máa gbàdúrà gidigidi gidigidi. Àdúrà yìí ní kejì ká dì.
Àmì dákẹ́ àdúrà, àwọn àgbàdúrà, ṣùgbọ́n ìgbésẹ̀ tó bá tó yẹ àwọn àgbẹ̀.
Really good. Maybe we should just leave it. Ẹ jẹ́ ká fi òṣà wọlé. Àdúrà ní kejì ká ṣe máa gbà tiwa.
Kò sí nǹkan tí mo lè fi bọ́ ṣe èmi lọ bá lọ tí bá ti ṣe àṣegbè. Èyí rere ọba Yétúndé Alex gbogbo Maryland ló bàjẹ́. Mo sọ fún yín, mo sọ fún yín, mo ní ká tó ṣẹ́jú pé àgbo kìkì Yétúndé Alex ní gbogbo Maryland pé olùkún tó sókè sọ̀rọ̀ Yétúndé lásìkò táwọn. Ẹ wá wọ owó tẹ́lẹ̀ yẹn ò tí ì tó, owó sì ń bọ̀ sí i. Ẹgbẹ́ bẹ́ẹ̀ gbàgbé sáwọn síbi sísìn. Ẹ̀ka kí tó gbàgbé, ẹjọ́ wọn tó bá báyìí bá lọ fún ẹjọ́, ẹ sọ fún wọn pé mo ní kí bá mi dúpẹ́ lọ́wọ́ gidigidi.
Jàmbátà, jàmbátà, fún jàmbára, fún jàmbára, fún jàmbára, fún jàmbára, jàmbátà, fún jàmbára.
Ẹbí Adékùtù ti ṣe tó fẹ́ ṣe kì í sọ̀rọ̀ Adékùtù ṣe àwọn alálẹ̀ ló ṣe alálẹ̀ ní kẹ́ lórí ibẹ̀. Ìyá wa, Adékùtù gbé àwọn lókè, ó sì ti pé èṣù lólè. Adékùtù ń wojú ẹ̀rọ ọ̀gbẹ́ ẹni tí ò lè kú mọ́. Adékùtù ló nílẹ̀, gbogbo àbábá ló nílẹ̀. Ó ti ta iná. Bẹ́ẹ̀ ni ìyá wa, yóò máa yẹ sí ni, bẹ́ẹ̀ ni kò sì ní lọ. Bẹ́ẹ̀ ni. Ìyá wa, ṣé bẹ́ẹ̀ tẹ́lẹ̀ bẹ́ẹ̀? Àgbẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀yin ò lè nífẹ̀ẹ́. Tuntun ní ká gbọ́ bá fẹ́ sọ̀rọ̀ àgbà gidi wọlé. Bí dàgbà fẹ́ sọ̀rọ̀ àtẹ̀kọ́ bá kọ́. Ẹ̀rọ ti pé kọ̀ọ̀rọ̀ bàbá ló tó wá fún jọ́kìnní àná. Ìgbà tó dọ̀rọ̀ olóbìnrin dé, ó fi ọwọ́ ẹ̀rọ ó fi wà lẹ́nu. Ìfàlọ́ sì sọ̀rọ̀ obìnrin rẹ̀. Ó ní ọ̀hún làlódòsù òrùn lóṣù fáwọn olódòsù òrùn lóṣù. Ó ní ta lẹ́ni gan tó tó sùn dá. Ògùn ní òun tó sùn dá. Ọ̀run ní àlọ́gbọ̀n tẹ̀ tó sùn dá rárá. Ọ̀run ní àlódòsù òrùn lóṣù fáwọn olódòsù òrùn lóṣù. Wọ́n ní ta lẹ́ni gan tó tó sùn dá. Ṣàngó náà ló tó sùn dá. Ọ̀rúnmìlà ní Ṣàngó tiẹ̀ tó sùn dá rárá. Ọ̀rúnmìlà lódòsù òrùn lóṣù. Ifá mi lódòsù òrùn lóṣù. Wọ́n ní ta lẹ́ni tó sùn dá. Wọ́n ní wọ Ọ̀rúnmìlà gangan gangan ló tó sùn dá. Ọ̀rúnmìlà ní wọ́n lẹ pa èmi gangan tó sùn dá. Ǹjẹ́ ta ló dára ló fà fi sáwó? Ìyá mi ò sùn dá. Ló dára ló sùn àfi sáwó? Ìyá mi ò sùn dá. Wọ́n ní ẹja àkúnlẹ̀ fóbìnrin, obìnrin ló bá wo káwọ́ tó lórí sá. Ẹ̀yin múlẹ̀. Tá a bá wò lá gbogbo ẹni gbogbo láyé ìjà wọ láyà ọba yìí. Nítorí kò súnmọ́ nígbàgbé sí òyìn. Pápá jùlọ ní lédi táwa yìí. Kò sí ẹ̀fọ́ dé, kò sí ìfẹ́ rẹ̀. Ẹ̀jẹ̀ àwọn tìyà tó dúró yìí. Ká fọ̀rọ̀ àjẹkùn jẹ́jẹ́ kan. Ẹjẹ́ kàwé pé ó dẹ̀ka ní bẹ́ẹ̀ ni ọ̀dà ni. Ẹjẹ́ fọ̀rọ̀ rẹ̀ lẹ́lẹ́gbẹ́ kan, ẹjẹ́ àwọn tìyà yìí. Mo fẹ́ kẹ́ ẹjẹ́ àdìbò rẹ̀ àwọn olùgbẹ̀bẹ̀. Ẹjẹ́ àdáríjì. Yàrá bẹ́sẹ̀ sí gẹ́lẹ́ ní kẹ́ máa ṣe lọ. Lẹ́yìn òkè sí wà ìkúnlẹ̀ lábẹ́. Àpò gbogbo ìwà tẹ́ ẹ lù ú yìí àti gbogbo lébi tá a wà yìí. Kẹsì tó kún tó kún rí gẹ́. Ilé fẹ́ jẹ́ lórí lórí ọmọ ìyá Adékòjú. Àlọ́ ìjẹ́ bẹ́ẹ̀ ni. Àwọn òfin rẹ̀ fún gbọdọ̀. Àmọ́ kò ní wà lásán. Ọmọ yóò ṣe tuntun. Ó ṣe tá àti sábì ó ṣe tán. Ìyàwó ṣe jẹ́kù rẹ̀ ṣe àwọn olùgbẹ̀bẹ̀. Tá a bá bí àwọn àwọn agbẹ̀bẹ̀ ni. Ọlọ́run má jẹ́. Ọlọ́run má jẹ́.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀ tó ń sọ̀rọ̀ Ọlọ́run má jẹ́? Ó ṣètùtù ni o. Ó ṣètùtù nǹkan tó ṣe. Toró dàbẹ́ ni pé kò tiẹ̀ mọ bí ẹ̀ṣẹ̀ tó ṣe gan-an.
Ìyá ọba, nǹkan tí mo gbé àgbà tí ò lè ṣe ni pé kí wọ́n gbé odidi ọba sílé ẹjọ́ kí wọ́n máa forí balẹ̀ fún òòṣà kan tí wọ́n dábò sí. Kò ṣeé ṣe.
Kí ló wá dé tó lọ kánná sun òòṣà lù? Ẹ́ wọ́n sá ní òòṣà kó lè gbè mí. Ṣé bí bó ṣe bá mi? Àbí wọ́n ní dandan kọ́ wọn bá wọn kọ́ wọn bá wọn sùn òòṣà lù ni?
Èyí báwọn náà láti pàdé wọn àjọba. Wọ́n sì ti mọ̀ pọ́nmọlẹ́yìn Jésù lèmi. Àbí wọ́n sì ti fẹ́ kan sọ fún ọ wípé èmi ò lè bó ṣàgbélé kí wọ́n wá gbó ṣàgbọ́gbó pé mi ò lè bó ṣàgbélé. Àwọn ni wọ́n kọ́ tí wọ́n wá gbé kúrò.
Ìyẹn ló wá fa kókó kó kánná sí òòṣà lù. Nígbà tí bí ìwé mímọ́ gan sọ pé ká fi ti Késárì fún Késárì. Àbí ẹsẹ̀ Bíbélì yẹn báwo wí?
Ìyá wa, àwa tí ò ní lè ṣe wípé kí èmi Jacob Adékúnlé kí wọ́n lọ forí balẹ̀ fún òòṣà tí wọ́n dábò sí. Jésù mi ò ní jẹ́. Jésù mi ò ní jẹ́. Mo lè tàpá sófin Ọlọ́run. Jésù mi ò ní jẹ́.
Adékúnlé ọkọ mi ní ìránṣẹ́ lórí wàhálà tí mo kó sí báyìí.
Olúwa mi ò dére.
Ọ̀gbẹ́ni Olùdámiláre Ọ̀dẹ́múyìwá tí ó jẹ́ alága àwọn ọlọ́kadà ṣe ìpàdé ráńpẹ́ kan pẹ̀lú gómìnà ìpínlẹ̀ yìí látàrí àwọn ọmọ ẹgbẹ́ tí wọ́n tàpá sí òfin ìjọba nípa dídé àkótó. Ìròyìn tí ọpọ́n sún kàn ní èyí. Ìròyìn aburú tí ó bani lọ́kàn jẹ́ gidigidi ni. Oyèyẹmí Ọmọọba Adégúnjú ti di àwátì báyìí. Ọba àti gbogbo àwọn olóyè ìlú ni wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo abiyamọ ayé wípé ẹnikẹ́ni tí ó bá kófìrí ọmọ náà tàbí mọ ohunkóhun nípa ẹ̀ kó kàn sí agbófinró. Gbogbo wa ò ní ṣe òfò ọmọ o, àmín. Ìgbìmọ̀ tí ó ń ṣe alákòóso epo rọ̀bì ní orílẹ̀-èdè wa yìí sọ wípé lítà epo yóò padà di ₦25 láti oṣù tó ń bọ̀ yìí. Èyí ni òpin ìròyìn tòní. Orúkọ tèmi ni Yẹmí Àjídé. Ìpàdé wa bí oyin.
Ṣìgìdì tó ní kan gbóhùn rodò, ayé ẹ má bá wí o. Ṣìgìdì tó ní kan gbóhùn rodò, ayé ẹ má dá lẹ́kùn o. Ayé ẹ má bá wí o. Ayé ẹ má dá
Ọ̀nà wo ni mo fẹ́ gbà jókòó? Ìdí tí mo fẹ́ fi jókòó dà. Ó dá mi lójú pé Oyèyẹmí máa fẹsẹ̀ rìn wá sínú pálásì yìí. Mummy, àwọn ọmọ tálákà ń sọnù tí wọ́n dẹ̀ ń wá wọn tó ń rí wọn. Oyèyẹmí ò kì í ṣe ọmọ èèyàn lásán. Ọmọ èèyàn pàtàkì ni. Ó dẹ̀ dá mi lójú pé ó máa easy fún wa láti rí i. Mummy, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ wá jókòó.
Ẹ kú ọ̀rọ̀ ọmọ, ẹ kú àtẹ̀mọ́ra, lágbára Ọlọ́run.
Kí ló kí mi fún? Ọmọ ẹgbẹ́ kì í sọ fún yín o. Àsìkò ọlọ́ọ̀ sí rárá. Ṣé wọ́n ìlú tó bá pọ̀ mọ́ mi sí? Òun ní ká ti tètè lọ́wọ́ mi gbé e wá. Tá a bá rò pé ẹ lè gbé ọmọ ti tèmi, kẹ́ ẹ fi ṣe ètùtù ìlú. Ṣé ní tí mo bá gbé àwọn ogun ọ̀run? Ṣé ní tí mo bá gbé gbogbo ọ̀run sí yín jáde? Wọ́n á gbì yín níná, wọ́n á jọ yín níná. Ẹ máa jó ní pátápátá ní tí a bá gbọ́ ọmọ mi jáde. Tí a bá gbọ́dọ̀ fọmọ mi rúbọ, èmi mo sọ náà fún yín. Tí mo bá gbé Jésù Kristi, ayé ìlú ọdún bá ṣe bá gbiná. Kí ló kí mi fún? Ah, Ọlọ́run kò Jésù Kristi, kábíyèsí Elédùmarè.
Àwọn olóyè náà àdákẹ́, àjókòó tẹ̀tẹ̀rẹ̀, mo mọ̀ pé lágbára alálẹ̀ lẹ̀ Oyèyẹmí máa fẹsẹ̀ ara ẹ̀ rìn wá ààfin yìí. Ọmọ ọba tí kì í ṣe pé ọmọ èèyàn lásán.
Ṣe sùúrù náà, à ń ṣe investigation lọ́wọ́lọ́wọ́. Ẹ má wọrí, ẹ má wọrí. We are already working on it.
Ọlọ́pàá sí, kí lẹ tún ṣe? Ìwádìí wo lẹ tún ṣe gbogbo? Ìpínlẹ̀ òkú bẹ́ẹ̀ ṣe ń bọ̀ ní ààfin, ẹ máa mú Oyèyẹmí, ẹ máa mú wá sáàfin. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ọmọ ọba là ń sọ̀rọ̀ pẹ́ yìí. Gbogbo ọ̀nà tẹ bá mọ̀, gbogbo agbára tó lọ́n bá fún yín, mo ní ká ẹ fi ṣàkóbá àwọn ọmọ ìwà sáàfin. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Olóyè, ẹ ṣe sùúrù. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ náà à ń sa ipá wa láti rí i pé àwọn ọmọ wa wá sí ààfin. Ṣùtì yìí wà, olóyè, ẹ ṣe sùúrù. Bẹ́ẹ̀ ìjọba ọmọ wo ni ó ń jẹ́ Kẹ́misọ́lá?
Gravity of this offense. Kí ló ṣe tó ń jẹ́wọ́ fún wa? Talk to us. Sọ ibi tí ọmọ ọba wà.
Gbogbo tó ti bí mi láti ẹ̀kọ́ ni mo ti ń dá yín lóhùn. Mi ò mọ ibi tó Oyèyẹmí wà. Mi ò ṣàlè mọ ibi tó wà kí n máa gbé pamọ́. Ẹ jọ̀ọ́, I don't know her whereabouts. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú mi, ẹ má yẹ kí n jìyà tí mo mọ̀ díẹ̀, ẹ jọ̀ọ́.
That's all right. That's okay. Kẹ́misọ́lá, ta ló ń jẹ́ Fẹ́mi?
Fẹ́mi.
Yes, Fẹ́mi Scorpion. Àti wípé kí ni àjọṣepọ̀ tó wà láàrin ìwọ Kẹ́misọ́lá, Fẹ́mi Scorpion àti Oyèyẹmí ọba?
Àjọṣepọ̀ tó wà láàrin mi, Fẹ́mi àti Oyèyẹmí.
Yes. Ibo ló gbé Oyèyẹmí ọba sí?
Yes. Sir. Ọlọ́run ní jẹ́ kí ẹ̀rọ kó bá. Ọmọ bá máa sọ̀rọ̀ nípa everybody ló mọ̀ pé wọ́n gbé Oyèyẹmí. Kí ni tó mo bá pẹ̀lẹ́ ní mi ní kókó ṣe pẹ̀lú ọmọ bá tọ́ látọ̀. Ẹ wo, to God who made me, mi mẹ́ni tí ń bá ẹ.
Wọ́n ti sọ, wọ́n ní kó máa dà wá láàmú kan, wọ́n lọ́mọ líle ní ẹ̀. Wọ́n ló ní jẹ́wọ́ bọ̀rọ̀. Ọmọ líle ni wọ́n, but ọlọ́pàá líle ni mí. Ẹgbẹ́ see my face. Àti ikú Aláàjì. The only police officer wey dey carry me abia. Ọ̀gbẹ́ni, ó gbọ́dọ̀ tó bá wà lọ́wọ́ sí gbogbo ọmọdé wa bí ẹ. Fẹ́mi.
Sir, sir. Kẹ́mi, Kẹ́mi sọ̀rọ̀ lọ àti gbogbo ọ̀rọ̀ kí ni mo ṣe fún ẹ?
No, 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 no. Mi ò mọ̀ pa ẹ̀ o. Mi ò mọ̀ pa èmi náà kàn wára mi bíbá ẹni I don't understand. Kò yé mi rárá.
Ṣé mo lè rí ẹ? Okay. Thank you. Fẹ́mi, mi ò ní bẹ́ẹ̀ sanwó lọ́wọ́. Ọ̀rọ̀ lórí ìwà àtàwọn ọ̀rẹ́ ẹ̀. To me, mi ò láì fi ayé sáwọn ọ̀rẹ́ mi rárá. Mi ò tiẹ̀ fẹ́ kó máa bá wọn jọ ṣe gbogbo nǹkan ló ṣe. Àti gbogbo yín pátápátá, mi ò láì fi ìgbé ayé tẹ̀ ń gbé. Gbogbo àwọn ọmọ inú mi máa dùn tó bá pé ẹ lè stop àwọn nǹkan tẹ̀ ń ṣe. Nísìnyí wọ́n níbẹ̀ ibi tẹ́ ti ṣe fàájì. Àwọn ọ̀rẹ́ wọn háìdì wọn fún mi. Wọ́n ní mo tún jẹ́ nǹkan tí mo nífẹ̀ẹ́ sí. Kò ní jẹ́ kí n lè bọ̀ sí ẹ rárá. Àti wípé last time tí wọ́n arrest Báyọ̀ ti jáde lórí ikú ọmọ tí pa sí ní school. Èmi fúnra mi tó wọ mo bá lè jáde tó ṣiṣẹ́ ni gbogbo àtàwọn guys ẹ̀ lè ṣe. Ṣùgbọ́n wá rí ìtẹ̀ṣe last one. Ọmọbìnrin tẹ̀ ń yọ private party tẹ̀ ń yọ everything lára ẹ̀ tẹ̀ lọ drop sí school library. Òun mú báyìí wọ́n fi wọlé. Kò sí operation tó fẹ́ ṣe nínú school tí mi ò kì í rí. Ṣàṣà ní tẹ̀ṣe tí mo rí. Tó ní gbogbo ìgbà báyìí mo máa ń ṣọ́ yín. Tó bá tiẹ̀ dé nítorí ìfẹ́ tí mo ní sí ẹ. Ó dẹ̀ mọ̀ pé mo jọ nítorí mo fẹ́ kó stop nǹkan tẹ́ ń ṣe. Fẹ́mi, ṣé orí níbi tí ẹ bá dé? Gbogbo nǹkan tí mo sọ pátápátá, mi fẹ́ kó ti torí ẹ̀ kó bá mi jẹ́. Nítorí pé mi ò hate ẹ. Nítorí nǹkan tó ṣẹlẹ̀ ọkọ mo tún nífẹ̀ẹ́ sí ni. Nítorí pé Ọlọ́run fẹ́ kó ẹ ṣe bí kò ṣe ọkùnrin ní ẹ̀dá. Please try to change. Àti wípé Fẹ́mi, tó bá fún mi láyè, wọ́n lọ síbi táwọn ọ̀rẹ́ rẹ̀ wà. Wọ́n lọ preach fún wọn. Please. It's because I love you. Thank you. Fẹ́mi, jẹ́ kí n tẹ̀lé kí wọ́n ní ṣíṣe báyìí. Fẹ́mi, o lè ti torí ẹni tó fi ẹ̀fẹ́ sílẹ̀ fún. Then you have to drop her. Yes. Drop her. You hear me, of course.
Kí ni big deal? Àbí ṣó fẹ́ pé ojú lásán mo fi sọ fún ẹ pé kó máa fẹ́ ni? After all, ó gba ẹ̀mọ́ mi lọ́wọ́ nínú.
Ẹnu mi dáadáa. Ọmọkùnrin tí ẹ̀ ń wò níwájú yìí. Tó bá ti di ọ̀la, mo fẹ́ kẹ́ lọ sí hostel. Mo fẹ́ kẹ́ bust everywhere. Gbogbo hostel yẹn pátá. But tí ẹ gbọ́dọ̀ débẹ̀ rárá.
Boyfriend ló wà bẹ́ẹ̀. Fẹ́mi is my boyfriend. You dey mad? Èmi mo ní court, mo dúró síwájú ẹ̀, mo sọ fún pé boyfriend ẹni Fẹ́mi. Mo ṣe wá rí pé mo jáde. Because ẹ mọ̀ wípé àwọn obìnrin wọn ò lè wá bá mi láti ask me out pé mo fẹ́ fẹ́. Gbogbo ilé mọ̀ wípé mi ò ní ọkùnrin kankan lọ́wọ́ tí mo date. Mo tún wá ní ọ̀kan ṣoṣo àti ìwọ tó tún wá jẹ́ ọmọ grandma St. George dáàbò mo tún wá ń tàkùn wípé boyfriend ẹni. Listen and listen good. As for today, wọ́n tún dáadáa. Tí mo bá wá lọ sí ọ̀dọ̀ Fẹ́mi, tí mo bá jẹ́ kó mọ̀ pé mo fẹ́, mo gbọ́dọ̀ lè jẹ́ wọn.
Fẹ́mi in your shoes. I'll just hold the trigger. Olóhùn kó mọ̀ pé tó bá jọ̀dọ̀ wa ni. We no go even tell you before we drop am. Oyèyẹmí tó ń wo èèyàn ṣe mẹ́mbà lásán. Number one ni. Sọ kó dé ṣe nǹkan tó máa ṣe kí ọmọ burúkú máa bá yẹ lọ. Kó lórúkọ dẹ̀ gbòòrò ká.
Can you imagine? Can you imagine? Wọ́n rán yín lọ sí school pé kí lọ kà. Ẹgbẹ́ òkùnkùn ló bá yín lọ. Ṣé ti di báyìí? Ẹ wọ́n ṣe fi owó àwọn ọmọ yìí jóná. Ẹ ti rí báyìí báyìí. Wọ́n kò sí wàhálà. Ẹ jẹ́ kí n sọ. I am very sure wípé nígbà tí ọwọ́ ìyá bá tó yín, tí ọwọ́ ìyá bá tó yín, tí ẹ bá jẹ ìyà níbi tó yẹ kẹ́ jẹ́ dé. Àṣírí ẹ̀ àti tí ẹ̀ mọ̀ ló ń bọ̀ fún sọ. Yes!
Sáré jọ torí Ọlọ́run, èmi ti rí náà sọ̀rọ̀ cultism láti last month.
Last month. Pẹ́ pẹ́ pẹ́. Níṣẹ́ ló dá mi lójú pé ẹ̀yin méjèèjì ẹ mọ bí ọmọ bá ṣe rìn.
Mi ò sí bẹ́ẹ̀ o.
Ẹ lọ máa produce ẹ̀.
Irọ́, èmi sì rí bẹ́ẹ̀ ọmọ ẹ̀mí
Ẹ bá dé kọ́ ẹ kàdá.
Ṣé Oyèyẹmí tèmi ẹ sọ pé wípé ó ń ṣe court?
Olórí, kì í ṣe wípé òun ló ń ṣe court lásán. Òun ni number one nínú àwọn cultists ní school.
Ọ̀dà ibo ló wà wà báyìí? Níbo lè mú sí iṣẹ́ tí bàbá mi wá sáfù?
Olórí, investigation ṣì ń lọ lọ́wọ́, à ń ṣiṣẹ́ lórí ẹ̀, ẹ má rí.
Kí ló jẹ́ bẹ́ẹ̀? Kí ló wí?
Ohun tí wọ́n gbìyànjú àti ṣe lálàyé ni wípé a ní láti.
Kí ló gbìyànjú àti wí? Ọmọ sọ̀rọ̀ ẹni sọ pé ti rí ẹtí mọ̀lẹ́bí tó wà, ẹtí mọ̀lẹ́bí ṣiṣẹ́ tó wà, ẹtí sọ pé nǹkan rí ẹgbìyànjú òṣìwọ́ lè ṣe. Dáríjì mi. Ibi ló bá fọwọ́ sí.
Olórí, ẹ kàwé. Wọ́n fi ń dá mi lójú wípé àwọn ló máa fún láàfin mi.
Ṣé rí káyé tó dá yìí? Èèyàn méjì tí ń bí tó lè máa já mẹ́rin kan tó. Ilé ìgbésẹ̀ mi máa dùn jù lọ nígbà tí ọba Adékúnjú tó ní ìdí ẹgbẹ́ ní ọkọ̀ sí lọ́wọ́. Ó tọ́ orí bàtà lára mi, ṣùgbọ́n ìgbà Tó bá pẹ́ bóyá ó lè padà kọ́ èmi náà torí Prince Ọbalọ́lá. Ṣẹlẹ̀ lórí ọmọ tó mú wáyé, èmi fúnra mi ti lówó, ti lọ́ra, ti rìn lóríṣiríṣi. Mo ti fún àwọn aláfa lówó tí wọ́n ti gbàdúrà lóríṣiríṣi, tó ti ṣe tíra lóríṣiríṣi láti kárí ọmọ yẹn. Mo ti fún àwọn pastors lówó tó ti dé fídíò láì mọye ìgbà. Kódà àwọn aláwọ̀ náà pẹ̀lú. Mo ti fún àwọn tó ti ṣe tuntun tó ti bẹ̀ wọ́n wípé ọmọ yìí àfikún rí. Ṣé ló bí mi mọ̀ kankan nínú kọ́tẹ́ẹ̀tì tí wọ́n gbé wá sílé wa?
Kí ló dé tó fi jẹ́ wípé ẹ̀yin ni wọ́n bá jókòó ní ìjọba wọn ní ọ̀rọ̀ Scorpion?
Ẹ̀yẹ mọ̀ tuntun wọ́n mú mi kódà
Ẹ kí wàá ní tiyín láti máa kó owó lọ fún àwọn àlùfáà kí wọ́n máa ṣe àdúrà, láti máa kó fún àwọn pastors àti láti máa lọ sí ilé babaláwo?
Nítorí kò tẹ̀ pé mo fẹ́ kankan náà ni mo ti mú sọ. Nítorí pé èmi náà lè máa rò sí, èmi lè máa rò sí pé mo yẹ. Èmi lè kọ́ omi ìmọ̀ kankan pa ẹ̀.
Ọmọọba, àlàyé ti yé mi dáadáa, mo ti understand nǹkan tó ń try àti sọ. But iṣẹ́ wo lẹ gbé fún Fẹ́mi Scorpion?
Ṣé contractor ni àbí agent? Bóyá ó dẹ̀ wá into clearing and forwarding owó, bóyá kẹ́ expatiate lórí wọn tẹ́ pé kó lè yé mi dáadáa.
Ọmọọba, ẹ jẹ́ kó yé mi wípé ẹ ò mọ Fẹ́mi Scorpion. Ní Fẹ́mi Scorpion tẹ̀yìn fúnra yín mọ̀, tí gbogbo ara mọ̀ wípé ọ̀kan gbòógì ní lára àwọn cultist ní ìlú. Ṣé bí ẹ̀yin fúnra ara yín, ọmọ bàtà ìjókòó yìí, ẹ̀yin lẹ gbé agbára fún Fẹ́mi Scorpion ní yunifásitì tẹ̀ lọ kó tó di pé travel? Ṣé bẹ́ẹ̀ kọ́?
Officer, irọ́ ló ń pa. Kò sí ohun tí mo bá dé nínú. I will take it for you next time.
That's good. That's good. You're welcome. Ọmọọba, tí ẹ kò bá mọ Fẹ́mi Scorpion, jẹ́ mọ́ arábìnrin tó dúró.
Èmi ò rí rí o.
Kò ṣe gbogbo ọmọọba ló ń dádé. Táyé báyé.
Ọba ò kí ń ṣẹ̀sìn kan láti gbà ìwà ṣẹ̀ wá o. Tọ́ba bá ṣèmàlè lónìí, kábíyèsí ṣègbàgbọ́ lọ́la. Ojoojúmọ́ lọ́ba ń
Ẹ mummy, sister mi tí mo ní wọ́n ní ṣọ́ọ̀bù báyìí, àwọn náà.
Ah, ẹ pẹ̀lẹ́, báwo ló jà ṣe ń yáṣá?
Dúpẹ́ fọlọ́run.
Jésù ṣeun. Kí wọ́n ló dé tàbí rí church?
So mo ń lọ church, but parish tó wà lókè odò ni mo máa ń lọ.
Oh, lọ́dọ̀ Pastor Johnson. Oh, that's beautiful. It's okay. Ẹ pẹ̀lẹ́, ẹ kú ọrọ̀ ajé, ẹ pẹ̀lẹ́. Ah, all right. All right. Ẹ ṣé. Jésù ti ṣe.
Ìwọ̀nba tí Ọlọ́run ṣe.
Ilé ìkọjá àwọn ọba, ilé ìkọjá àwọn ọba. Ọlọ́run ti ṣe gbogbo omi tó tóbi síbí. Lọ́wọ́ kọjá àwọn ọba. Ọlọ́run á fi pa pọ̀ àbá ìlú lágbára ẹ̀ Jésù. Ẹ jẹ́ ká gbàdúrà.
Ẹ ṣé gan.
Àwọn ìgbà pẹ̀lú báyìí lọ.
Àmín, àmín Jésù.
Ẹ jẹ́ ká gbàdúrà. Bá gbogbo ògo Jésù mi o, tìrẹ ni. Bá gbogbo ògo Jésù mi o, tìrẹ ni. Bá gbogbo ògo, bá
Tó bá yẹ pé ẹni ọ̀dà tí ilé fẹ́ sọ fún mi lọ́dún ti di ọmọ odidi ọmọ ẹni mo ní wọn lọ́wọ́ pọ̀ gan. Ok, ẹ ká sọ pé ọmọ gbogbo lè fẹ́ ẹ̀jẹ̀ tí ọmọ gbogbo lè fẹ́ ọmọ tó bá tó bá supply àwọn ọmọ because ọ̀dà bàbá dá yìí tí wọn. Ẹ̀jẹ̀ èmi náà fẹ́ jọba ní káàbá mi. Ẹ̀yẹ ẹ̀gbọ́n tí mo sọ yìí náà ẹ̀ jẹ́ ká sì ní sísè bàbá kí ọ̀tún.
Ẹ túbọ̀ bá mi wọ ẹjọ́ inú mọ́tò lọ́ máa wà tó má jẹ́ yín pé ṣẹlẹ̀ àwọn ọmọ yẹn ń gbà mí tó bá ti mú fóònù yẹn dání wọ́n wá máa tẹ̀ kókó làwọn ní gbórí sókè ń gbà mí.
Àfi sùúrù mà.
Báwo ni bá Démọ́lá dà? Àjọ lọ. Ń gbọ́ wọ́n lè lọ. Tó bá ti dorí kodò tó méjì tó á sọ fún wọn. Ẹ bá wọ́n wọ̀ lọ́dọ̀ ìyá tó wá ń sáré wò. Bá a sọ fún jàre pé kó tó dá mi lọ́wọ́ jẹ́ àmọ́ pé tí mo fẹ́ lọ pọ̀.
Máa bọ̀.
Yé! Daddy!
Máa bọ̀.
Ẹ̀yin dá!
Torí ilé sanmi dùn jóye lọ. Àṣé àfàìwá láti ilé ọba ọlọ́ba ọ̀dà. Àfàìwá láti ilé ọba lọ́ba òsùnwọ̀n. Àfàìwá láti ilé ọba lọ́ba òun ní jẹ́. Àìmọ̀gbádùn tó ń bẹ nínú ilé ọba nílé ọba òun ní gbé. Ilé ọba o, ilé ọba dùn, ayé ọba dùn. Ayé ọba dùn o. Ayé ọba dùn, ayé ọba dùn, ayé ọba dùn, ó dùn, ó dùn. Ayé ọba dùn, ayé ọba dùn. Ayé ọba dùn, ayé ọba dùn, ayé ọba dùn.
Ayé ọba dùn o. Ipò ọlá dára o, ipò ọlá. Ipò ọba dára o, ipò ọba. Ipò yìí wù mí lọ́pọ̀lọpọ̀, mo dẹ̀ máa débẹ̀ o, máa débẹ̀ o. Orí tó ń dádé ilé ọba ló ti wá. Kò ṣe gbogbo ọmọ ọba ló ń dádé. Ọrùn tó ń wé jìgbàlẹ̀kẹ̀ àtọ̀run ló ti yòórí olóye wáyé o. Gbogbo ẹni tó ń ṣètò ọba kọ́ ló fọba o. Kọ́ba gbó, kọ́ba tọ́, kọ́ba pẹ́ kírùkẹ̀rẹ̀ ó dàbẹ́rẹ́ lórí àwọn ló wà o. Èmi ò pé rí ọba o, èmi ò pé rí ọba o. Kọ́ba kú tèmi tọ̀la nínú ọkàn ló ń gbé o. Tótó ọba ọba Adégúnjú, tótó ọba ọba Adégúnjú, kábíyèsí o. Ìrùkẹ̀rẹ̀ àdàbẹ̀rẹ̀ ẹ̀sìn ọba jẹ̀kó pẹ́. Àfàgbò kó ìwọ̀ lórílẹ̀ yóò. Kábíyèsí o, tótó aláṣẹ èkejì òrìṣà o, ọba Adégúnjú. Ayé ọba dùn, ayé ọba dùn, ayé ọba dùn,